Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ajìjàgbara Oòduà Nation ń gbèrò láti da ìbò rú ní ilẹ̀ Yorùbá, ọ̀gá ọlọ́pàá Nàìjíríà. Ìbùkún ló jẹ́ fún mi láti fi Ọọ̀ni ṣe ọkọ, Olórí Ashley Ògúnwùsì. Kí ló yẹ kẹ́ mọ̀ nípa ìgbẹ́jọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ tí yóò wáyé lórí ọ̀rọ̀ owó náírà àtijọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Usman Baba ti fi ẹ̀sùn kan àwọn ajìjàgbara ọmọ ẹgbẹ́ Yorùbá Nation tó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀‐èdè Yorùbá pé wọ́n kó nǹkan ìjagun jọ láti da ètò ìdìbò àpapọ̀ tó ń bọ̀ lọ́nà lọ́jọ́ 25 oṣù kejì àti ọjọ́ 11 oṣù kẹta ọdún 2023. Lásìkò tó ń bá àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọlọ́pàá sọ̀rọ̀ lólú iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá, ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Usman Baba Alkali sọ pé àwọn ìgbésẹ̀ tí àwọn ẹgbẹ́ náà ń gbé ń ti igi bọ ojú ààbò orílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tí ó ní ó lè pegidínà ètò ìdìbò tó kò ní ẹjàǹbákan nínú lọ́dún yìí. Bákan náà ló ní àwọn agbésùmọ̀mí àti àwọn agbébọn ń da àwọn ìletò àti ìlú láàmú lẹ́kùn ìwọ̀ oòrùn àríwá àti àárín gbùngbùn àríwá Nàìjíríà, èyí tó sì ní ó ṣe àkóbá fún ọrọ̀ ajé àti ìgbáyégbádùn àwọn èèyàn tó ń gbé níbẹ̀. Bákan náà, àwọn ìwà ìjìjàǹgbara tó mú ìwà ipá àti rògbòdìyàn dání látọ̀dọ̀ ẹgbẹ́ agbésùmọ̀mí IPOB àbí ESN láti kọlu àwọn ohun ìdánimọ̀ ìṣèjọba tiwantiwa bíi dúkìá àjọ INEC, iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ àwọn àjọ aláàbò àti dúkìá ìjọba àpapọ̀ lọ́nà àti da ìbò àpapọ̀ rú lẹ́kùn ìlà oòrùn gúúsù Nàìjíríà. Ìpè fún ìpínyà ẹ̀yà Yorùbá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní gòkè lóhùn gooro lọ́dún 2021. Èèkàn ọmọ Yorùbá kan Sunday Igboho ló léwájú ìpè náà. Àmọ́ ṣá, ariwo náà wálẹ̀ díẹ̀ lẹ́yìn tí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ agbófinró DSS kọlu ilé rẹ̀ lọ́jọ́ 1 oṣù keje ọdún 2021. Èròǹgbà Sunday Igboho láti sá lọ sókè òkun bá ìjákulẹ̀ pàdé nígbà tí àwọn agbófinró gbé e ní pápákọ̀ òfurufú ní orílẹ̀-èdè Benin Republic fún oṣù díẹ̀ kí wọ́n tó gba onídùúró rẹ̀. Ọ̀gá ọlọ́pàá Nàìjíríà rọ àwọn ọlọ́pàá láti ṣiṣẹ́ wọn bí ó ti tọ́ àti bí ó ti yẹ lábẹ́ ìlàkalẹ̀ òfin ètò ìdìbò àtàwọn òfin mìíràn, tí ó sì ń fi dá àwọn ọmọ Nàìjíríà lójú pé iléeṣẹ́ ọlọ́pàá yóò dúró ṣinṣin láti rí pé ètò ìdìbò àlàáfíà tí kò lẹ́jàńbákan nínú ló wáyé lọ́dún yìí. Olórí Ashley Afọláṣadé, ìyàwó kẹrin tí Ọọ̀ni ìlú Ilé-Ifẹ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì fẹ́ wọ ààfin lọ́dún tó kọjá, ti ṣàlàyé ìdí tó fi jẹ́ pé ìbùkún ló jẹ́ fóun láti fi Ọọ̀ni ṣe adé orí. Olórí Ashley wòye ọ̀rọ̀ yìí nínú fọ́nrán kan tó gbé jáde sórí ayélujára àtàwọn ọ̀rọ̀ ìwúrí tó kọ sábẹ́ fọ́nrán náà, èyí tó fi ṣe àjọyọ̀ oṣù 4 tó di aya ọba. Olórí Afọláṣadé ṣàpèjúwe Ọọ̀ni gẹ́gẹ́ bí ìfẹ́ ayé rẹ̀ tó máa ń mú inú rẹ̀ dùn ní gbogbo ìgbà. Bákan náà ló dúpẹ́ fún bí Ọọ̀ni ṣe fi ìfẹ́ hàn sí tó sì fi gbogbo nǹkan ṣe ìtọ́jú rẹ̀. Tí n bá ṣe nǹkan tó dára jù láyé yìí, bí mo ṣe fún Ọọ̀ni ní ìfẹ́ mi ni. Olórí náà wá ṣèlérí pé òun yóò nífẹ̀ẹ́ Ọọ̀ni pẹ̀lú gbogbo nǹkan tí òun ní tí kò sì ní fi ìgbà kan fi Ọọ̀ni sílẹ̀. Nínú fọ́nrán náà, pẹ̀lú orin àti oríkì ni Olórí Afọláṣadé fi kan sárá sí Ọọ̀ni tó sì ní mímì kan kò ní mi ìgbéyàwó àwọn. Oṣù 4 tó dára jù tí a sì jọ wà títí ayérayé ọkọ mi, olólùfẹ́ mi àti ìfẹ́ ayé mi. Bí ó ṣe máa ń pe orúkọ mi máa ń mú mi rántí bàbá mi tó ti dolóògbé, ẹni tó mú wa pàdé ara wa. Ìbùkún ńlá ló jẹ́ fún mi pé ìwọ ni adé orí mi, ó máa ń mú inú mi dùn nígbà gbogbo ni. Pẹ̀lú rẹ̀ tàbí èrò rẹ̀ lọ́kàn mi ni inú mi máa fi ń dùn. Mo gbà á ládùúrà pé kí ọba òkè fún wa ní ẹ̀mí gígùn, àlàáfíà, owó àti àwọn ọmọ alálùbáríkà láṣẹ Èdùmàrè. Bákan náà ni Olórí Afọláṣadé dúpẹ́ lọ́wọ́ Ọọ̀ni Ifẹ̀ fún bí ó ṣe fi ìfẹ́ bá a lò pọ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ní. Tí èèyàn bá nífẹ̀ẹ́ nǹkan, èèyàn máa ń dáàbò bò ni, ohun tó yẹ kí ènìyàn ṣe nìyẹn. Mo dúpẹ́ fún bí o ṣe tọ́jú mi àti àwọn èèyàn tó wà ní àyíká mi. Mo dúpẹ́ fún bí o ṣe fẹ́ràn mi fún bí mo ṣe wà. Ó nira láti rí ẹni bí ọkàn èèyàn, ṣùgbọ́n tí èèyàn bá ti rí wọn, dì wọ́n mú ni. Ó nira fún mi láti rí ọ̀rọ̀ tí mo lè fi ṣàpèjúwe bí o ṣe jẹ́ sí mi, ọkọ mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ni kò tíì mọ kókó lórí ọ̀rọ̀ owó náírà àtijọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìbéèrè tí àwọn èèyàn ń béèrè ni pé ṣé wọ́n ṣì lè máa ná owó àtijọ́ 1,000 náírà, 500 náírà àti 200 náírà lẹ́yìn tí Báńkì Àpapọ̀ Nàìjíríà kéde pé ọjọ́ 10 oṣù kejì ní gbèǹdéke níná owó àtijọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ lónìí Ọjọ́rú ní ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà yóò gbé ìgbẹ́jọ́ kalẹ̀ lórí ìgbésẹ̀ Báńkì Àpapọ̀ Nàìjíríà náà. Ilé-ẹjọ́ tó ga jùlọ tí yóò gbé ìgbẹ́jọ́ kalẹ̀ ní ìlú Àbújá lónìí ni wọ́n pàṣẹ fún Báńkì Àpapọ̀ láti dáwọ́ dúró lórí àṣẹ wọn, àmọ́ kò dàbí ẹni pé wọn yóò mú àṣẹ náà ṣẹ rárá. Àṣẹ tí ilé-ẹjọ́ gíga jùlọ pa ni pé àwọn èèyàn ṣì lè máa ná owó àtijọ́ náà títí di ọjọ́ 15 oṣù kejì ọdún 2023 títí tí ìdájọ́ yóò fi wáyé. Lẹ́yìn tí ilé-ẹjọ́ gíga jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà pàṣẹ pé kí wọ́n gbégi lé dídènà lílo owó àtijọ́ ní Nàìjíríà, olóòtú ètò ìdájọ́ ní Nàìjíríà Abubakar Malami ní Kí ilé-ẹjọ́ da ìpẹ̀jọ́ náà dànù. Àwọn gómìnà ìpínlẹ̀ mẹ́ta ní àríwá orílẹ̀-èdè Nàìjíríà ló pe ẹjọ́ náà mọ́ báńkì àpapọ̀ pé kí ìjọba fi òfin de àṣẹ pé kí àwọn èèyàn má ná owó àtijọ́ mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ Malami ní ilé-ẹjọ́ gíga jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà kò ní àṣẹ láti sọ ọ̀rọ̀ lórí ìpẹ̀jọ́ báyìí. Bákan náà ni ìròyìn kan jáde ní ọjọ́ 14 oṣù kejì ọdún 2023 pé gómìnà báńkì àpapọ̀ Godwin Emefiele pàṣẹ pé kò sí mímì kan tí yóò mi àṣẹ òun lórí gbèdéke àti ná owó àtijọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ ní ọjọ́ kan náà ni ìjọba ìpínlẹ̀ Kánò pàṣẹ pé báńkì tàbí àwọn ilé ìtajà tí kò bá gba owó náírà àtijọ́ lọ́wọ́ àwọn èèyàn yóò fojú winá òfin tí yóò sì di títì pa. Títí di àsìkò yìí, Ààrẹ Muhammadu Buhari tó ní kí wọ́n fóun ní ọjọ́ 7 láti wá ọ̀nà àbáyọ sí ìṣòro tó rọ̀ mọ́ owó náírà náà kò tíì sọ nǹkan kan fún àwọn ọmọ Nàìjíríà. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ajìjàgbara Oòduà Nation ń gbèrò àti da ìbò rú ní ilẹ̀ Yorùbá, ọ̀gá ọlọ́pàá Nàìjíríà. Ìbùkún ló jẹ́ fún mi láti fi Ọọ̀ni ṣe ọkọ, Olórí Ashley Afọláṣadé Ògúnwùsì. Kí ló yẹ kẹ́ mọ̀ nípa ìgbẹ́jọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ tí yóò wáyé lórí ọ̀rọ̀ owó náírà àtijọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà? A rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélérè.